Hello, beautiful ladies. I hope you know what we are doing here, right? Fine, it's good. Box ti wá, wọ́n ti wá kó àwọn kan lọ, ṣe understand? Ó dẹ̀ ń bọ̀ láti wá kó ẹ̀yin náà. Bọ́n nǹkan tí mo fẹ́ bá yín sọ ni pé, ṣe rí pé opportunity ní nǹkan ta ní. Àwọn big brand ló fún wa ní slots, ṣe understand? Mo dẹ̀ fẹ́ kẹ́ sí aṣojú wa gidi ń bẹ́ẹ̀ as upcoming tẹ́ jẹ́, ṣe understand? Ẹ jọ̀ọ́, mi fẹ́ kẹ́ ẹ behave like upcoming, ẹ behave as professional, ṣe understand? Opportunity ni fún yín, opportunity náà ni fún àwa náà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká behave gidi, ẹ jẹ́ ká behave as ọmọ tó ní ọpọlọ, ṣe understand? Then please, what's your name?
Àníkẹ́ látàkúrẹ́.
Wow, amazing, amazing. Ẹ̀yin kọ́?
Ọ̀rọ̀lúwa láti Ìbàdàn.
Wow, it's good, it's good. What about you?
Ọmọlára láti Ìlọrin.
Ọkàn mi balẹ̀ lórí yín, ṣe understand? Please, please, guys, let's go. One pound ṣe gbọ́.
Ẹ káàsán. Ẹ káàsán, ṣe bẹ́ẹ̀ yìí ni mò ń kí.
Kí ló dé tẹ bá kíyàn kíyàn tí ò bá dá yín ló ṣe bẹ́ẹ̀ máa dákẹ́ ni?
Àbí? Èkó tí ẹ wá yé mi gan. Níbo ni ẹ ti jáwọ́ tẹ̀tẹ̀ wá lókù lọ? Ní pé iná wa compete. Compete báwo? Kí ló ń sọ? Tó rí bó ṣe rí ni. Ní cleaner nílé wa ṣe.
Ó yọ lára rẹ̀ náà, èmi tó tẹ̀ sí mọ̀ pé cleaner ni. Tí bá ṣe òjò tó rò tó pẹ́ ẹlẹ́pọ̀ bàdí rẹ̀, kí rẹ̀ náà bàbá mi kàn.
Tó ní kó
Lẹ́gbẹ̀ẹ́ kó ṣẹ̀rẹ̀. Ẹ̀ dẹ́ sún mi fún ìyá rẹ̀.
Bóyá nǹkan tá a máa padà ṣiṣẹ́ mi lórí mi ò tiẹ̀ rí nǹkan tó.
Àǹtí. Àǹtí, kí lẹ̀ ń ṣe ń bí? Kí lẹ̀ ń ṣe ń bí? Kí lẹ̀ ń ṣe ń ru bí?
Ó yẹ
Ó yẹ jẹ́ ká lọ náà. Tí a lọ, ẹ jẹ́ ká lọ.
Ẹ kú jókòó.
Ẹ káàsán.
Ṣé ẹ wà pa?
Ẹ jọ̀ọ́ sà, ẹ madam tí wọ́n jókòó sí bí ẹ̀kan yẹn tẹ escort, ẹ jọ̀ọ́, báwo lẹ jẹ́ sí mi sà?
Ṣé oh, sister ta escort àbí? Àwọn ni ọmọ ọ̀gá wa. Yẹn.
Ọmọ ọ̀gá?
Bẹ́ẹ̀ ni.
Even gan orúkọ wọn ni brand yẹn.
Tó ṣe wà yẹn gan, bí wọ́n ṣe jókòó pẹ̀lú yín yẹn, ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yẹn. Ó yín ti sọ rè.
Ó yà mí lẹ́nu tán ṣe wà ní bí gan ṣe. Ó yín ti sọ rẹ o.
Ẹ ṣáà fọkànbalẹ̀, ṣe
Fọkànbalẹ̀. Bọ́ọ̀sì ò ní pẹ́ dé ńsìn. So kẹ́ take.
In the next 3 minutes, ó yẹ kí everywhere ti clear. Ẹ pẹ̀lẹ́.
Ìyá jẹ mí.